الحمد لله حمدا كاملين الملك القدوس العزيز العلام إن الله مع الذين اتقوا والذين هم محسنون وصلاة الله وسلامه على صفوة خلقه خاتم أنبيائه ورسله سيدنا محمد وعلى آله الطاهرين ومن اتبع سنته وسلم تسليما كثيرا. أما بعد، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. Àkú dédé àsìkò yìí, kí Ọlọ́run ọba àlekọ́lá kó túbọ̀ máa fi sọ rẹ̀ sọ wa, kó máa dáàbò rẹ̀ bò wá, kó kọ́ wa máa ń ṣe, kó pàṣìṣe wa rẹ́, kó jẹ́ á jẹ́ àwọn ẹrú tó jẹ́ pé tá a bá ti ń realize pé à ń dẹ́ṣẹ̀, tá a realize pé à ń ṣe mistake, ká máa jẹ́ àwọn tí ó máa yára àti túbá lọ́dọ̀ Ọlọ́run kó tó máa pẹ́. Náà ọ̀rọ̀ tí ń jà rìnrìn lórí Facebook nípa ọ̀rọ̀ ó ṣe ó bà mí lórúkọ jẹ́ ni yóò gbé mi lọ court, àwọn kan fẹ́ da gbogbo ẹjọ́ rú kínní kankan, gbogbo wa náà ló tí àti hàn sí báyìí. Tẹ́lẹ̀ wọ́n lábúmọ̀rìdí wọ́n sáfẹ́jọ́ Àbúmọ̀rìdí sá lọ, wọ́n ti sá lọ Ghana. Ghana wọ́n kọ́kọ́ sọ, kódà wọ́n tún ṣe débi pé wọ́n show picture ibi tí wọ́n ti to queue ní airport pé wọ́n fẹ́ máa sá lọ Ghana, débi pé gan àwọn tún mọ ilé ẹni tó dé sí ní Ghana, wọ́n mọ iye ẹni tó gbà wọ́n sí ilé ní Ghana. Subhanallah, tẹ́ni ẹlẹ́ni dẹ̀ get admission tí wọ́n lọ Saudi. Ok, ngbà wá létà hàn sí wọn pé Saudi ni Àbúmọ̀rìdí lọ. Ẹ kò lè wálé, kò lè wálé, wọn bí dákó wálé, ẹ yóò sẹ́wọ̀n kíní kankan. Ó ti wá wálé o. Kódà mo rí fídíò kan tí Mr. Jamiu Adégúnwà tí wọ́n sọ pé ẹ kó yé máa lo nìkọ́ọ̀bù mọ́, kó má máa bójú mọ́, kó tó bá bí dá kó wá sí zone 2, wọ́n gbé kíní kankan. Wọ́n sàn fọnù, máa fi hàn yín gan tẹ́yìn ò rí.
Oníyàrá ti sá lọ, ṣùgbọ́n tó wà Nàìjíríà kó yọjú, ṣùgbọ́n ní mi ní case kó já pàdé ní zone 2 náà, àbí kó sọ bí tóun wà. Tó o bá gbé láwọn lákòókò ìbí lọ́ọ́ máa lè kó sọ bí tó wà. Ẹgbẹ́ kò lo fóònù, WhatsApp ló ń lò. Ẹ̀yọ̀ kí ló ń sá fún irú ayé èrè yìí? Àwọn gbẹ wọn ló wà náà, ó lè rìn freely. Ìwọ sọ bí tó wà, kò sọ bí tó wà, wọ́n á gbé e láàárọ̀ la pẹ̀lú ògùn Ọlọ́run. Sọ bí tó wà, èyí kò sí case rẹ̀, ìwọ jáde kò síbi tó wà pé Jamiu wàhálà ẹ̀ pọ̀, mo wà níbí, ilé mi lèmi wà níbí, Ìjẹ̀ṣà mo wà. Èmi ò dẹ̀ pa fóònù mi, mi ò dẹ̀ lo, wọ́n lè track nọ́mbà mi, ibi tí wọ́n track ẹ̀ sí rè. So kí láwọn bá ká ìwọ sọ bí tó wà, tó ẹ pé lóòótọ́ ni ẹ sọ bí tó wà. Tó o bá dé zone 2 lọ́la pèmí lọ́ọ́ máa lè kó sọ bí tó wà. Ìbú wa Nàìjíríà sọ.
Tí wọ́n fọ́ gbogbo ẹnu ẹni ẹlẹ́nu ló wá di ẹ̀pà núùgò, ó di àgbàdo núùgò tẹ́dí ẹ̀ ń wá bí ó ṣe sájẹ tí ò dẹ̀ rí sájẹ. Ṣebí ẹni ẹlẹ́ni gan tuntun tó ọ̀hún gan ṣé kò lọ ni? Ṣe bó sà ní iye àwọn plot sẹ́yìn náà, plot Ọlọ́run gbà fún yín ni? Ọlọ́run ò lè gbà fún yín ni, torí pé ibi tẹ́ ẹ̀ tò sí, tọ́lọ́run ní kẹ́ ẹ̀ tò sí kọ́lẹ̀ tò sí. Ẹ gbọ́, kọ́kọ́ gbọ́ níbi mùkọ́dìmọ̀ mi tí mo sọ pé inna Allaha, ọ̀rọ̀ Ọlọ́run nínú Kùránì ni, inna Allaha ma'a alladhina taqaw. Ọlọ́run máa ń kún àwọn tí wọ́n bá Báyọ̀ Ọlọ́run, wọ́n máa ń kún wọn lọ́wọ́ ni, ó máa ń kún wọn lọ́wọ́ ni. Inna Allaha ma'a alladhina taqaw walladhina hum muhsinun. Àtàwọn tó jẹ́ pé dáadáa ló kù tí nínú iṣẹ́ wọn táwọn máa ń gbálẹ̀ ayé tí wọ́n ṣe, dáadáa làwọn máa ń ṣe. Anything tá bá sà ti pé dáadáa ni, dáadáa làwọn máa ń ṣe. Àwọn tó jẹ́ pé nínú gbogbo táwọn bá ń ṣe, wọ́n máa ń fi ihsan sí ni. So ṣé ibi tó bọ̀lẹ̀ tó wá rí i pé inna Allaha ma'a alladhina asa'u walladhina hum mukadhibun, ìbọ̀lẹ̀ ti rí bẹ́ẹ̀ pé inna Allaha ma'a alladhina asa'u? Kò possible, wal iyazu billah. Inna Allaha ma'a alladhina taqaw walladhina hum muhsinun lọ́lọ́run sọ. Ọlọ́run sì mú lè rí rẹ̀ sẹ́, ló fi jẹ́ pé gbogbo plot yín ẹ̀ ń lulẹ̀ ní ìsìta wa ní sáfẹ́jọ́. Ṣé Àbúmọ̀rìdí ní sá ní ìsín ni, àbí Mr ẹni tó sọ pé àwọn méje márùn ni wọ́n o, àwọn mẹ́fà ni wọ́n, mo ti mọ̀ wọ́n, àwọn kékeré kan? As in, you made people to feel that, as in, like there is something, there is really tangible some evidence with you. Ní ìsìn àtẹ̀tórí fídíò yín ní sẹ́ ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ àná náà nù. Ẹ mo wà ní Togo, ẹ tún gbàgbé ẹ̀ dé fìlà, mo wà ní Togo lọ́dọ̀ àwọn èèyàn mi, àwọn Risalatu Haq member. Ẹ sẹ́ẹ̀rí, kò sẹ́ni kankan tí ó yẹ̀yẹ́, kò sẹ́ni kankan tí ó ṣe yẹ̀yẹ́, kò sẹ́ni kankan tí ó ṣẹ̀sín, àfàlábòsí nìkan. Ẹ má worry kíní kankan. You are just trying to make people feel everything is alright, whereas things are not alright. Ṣé táwọn tẹ́ jẹ́ ń gbèsè ni, àbáwọn ẹ̀sùn tí wọ́n kàjọ sí yín lẹ́sẹ̀? Ẹ́ Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu Ittaqullaha wa kunu ma'a sadiqin. Ẹ wá ṣe gbogbo nǹkan yìí, ẹ ṣe gbogbo nǹkan yìí. Ẹni tí mo torí rẹ̀ jáde síta gangan ni Àfa Alẹ́gbàwì, Àfa Alẹ́gbàwì, Àfa Alẹ́gbà. Láti ẹjọ́ yìí, a kàn dákẹ́ afọwọ́lẹ́ náà ń wò yín pé bus stop wo lẹ ti fẹ́ sọ̀kalẹ̀ gan, ká máa wò ó, ká fẹ́ mọ ibi tẹ́ ti sọ, torí pé bá a ṣe mọ̀ yín kọ́ yìí. Kódà gan, àwọn people, àwọn àfáà míì sọ débi pé ẹ̀yin kàn fi súnà bójú ni, ẹ̀yin sọ ní súnà. Èmi ò fẹ́ believe ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀ ó ń súnà ní, but àpadà sí ibú tí máa ń dé báyàn téèyàn ó fi wá ní òdodo tóun máa ń sọ rí tẹ́lẹ̀ àbí tóun ti sọ rí tẹ́lẹ̀, òun ò ní sọ mọ́, yóò wá di pé ah ah, no, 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 ah, kò sẹ́ni tó bọ́ lọ́hùn tó tí ò ní sóríire, kò sẹ́ni tó bọ́ lọ́hùn tó tí ò ní jèrè. Kí ló dé tó wá fi jẹ́ pé ẹ fẹ́ padà? Ẹ mọ̀ pé ẹni tó bá gbára lọ́lọ́hun, fahuwa hasbuhu, gẹ́gẹ́ bí n tọ́lọ́hun sọ, wa man yatawakkal ala Allahi fahuwa hasbuhu. Kí wàá ló dé tẹ́ fi sẹ́rí padà? Ta lẹni tó dún mọ̀húrú mọ̀húrú mọ́ yín tẹ́ fi wá, tẹ́ wá páyà, tẹ́ fi wá sá sẹ́yìn? Ta lẹni náà débi pé ẹ wá ń sọ̀rọ̀ bàbá oníbàbá? Ẹ bàbá yìí ò lẹ́mìí ìdáríjì, bàbá yẹn òṣónú ni, ó dínú kíní kankan ṣe. Malam Yusuf Adépọ̀jù náà, ẹ̀yà àwọn náà, wọn ò lẹ́mìí ìdáríjì. Ẹ̀yin náà wá ń bá wọn àfáà ní jálàbí sọ the same thing. Àbá subhanallah, ó yẹ kẹ́ ẹ lọ check ara yín wò. Àfáà Lẹ́gbàwì, ó yẹ kẹ́ ẹ lọ check ara yín wò. Ẹni ẹlẹ́ni láti 2012, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ lórí program lẹ́nu Malam Yusuf Adépọ̀jù, táwọn sọ pé láti 2012 lẹ́ni yìí ti gbógun ti àwọn, àwọn ò sọ̀rọ̀, àwọn kan ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Ẹ̀sìn mọ̀ pé ńgbà míì silence determines approval. Silent approval, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Téèyàn bá sọ̀rọ̀, á dàbí pé gbogbo ntẹ́ni ń kó jáde gẹ́gẹ́ bí ẹ̀rí tí ń sọ against mi, torí pé mi náà ní tí mo lè fi counter rẹ̀ bẹ̀ tó jẹ́rìí lèmi náà fi dákẹ́. Àtúmọ̀ sí pé n tí ń wí náà bó ṣe rí nìyẹn. Ìgbà tó wá tó gẹ́ táfà náà wò pé Malam Yusuf náà wá wò pé àfi kémi náà speak out. Wọ́n wá speak out náà, wá bá di ẹni tí ò ní ẹ̀mí àforíjì, tí ó dínú, tí ìfẹ́ kọ́rọ̀ ò tán. Ẹ ok, ṣé bí wọ́n gbìyànjú tí wọ́n pe àwọn àgbààgbà sí jókòó pé ká yanjú kínní kan paná rẹ̀ lábẹ́ńlẹ̀ kó tó máa escalate di nǹkan tí ó wà máa di à ń lọ police station, à ń lọ court. Ẹ má ti gbàgbé àfa kí wọ́n pè é, Mr. Jamiu Adégúnwà náà ló máa sọ pé kò ságbà rere kankan nílẹ̀ Yorùbá, kò sí àgbà rere kankan nílẹ̀ Yorùbá, torí pé kí ni wọ́n ti believe pé gbogbo faces tán rí, àwọn faces tán ní àlákọ̀ pẹ̀lú Malam Yusuf ni wọ́n ti pa, wọ́n ti kún, èmi nìkan, èmi àtẹnìkan lájọ wá. Why? Ta wá ni ò fẹ́ kí nǹkan ó tán bẹ̀? Ta ni ò fẹ́ kọ́rọ̀ yẹn ó tán gan? Bóyá ẹ̀ sì mọ ìtumọ̀ ẹni tí a lè term as ẹni tí ò ní ẹ̀mí ìdáríjì, bóyá kí n láyé yín, kí n define ẹ̀ fún yín. Ẹni tí ò fẹ́ kí nǹkan ó dá kó tán, ó lẹni tí ò ní ẹ̀mí ìdáríjì. Káwọn àgbẹ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pọ̀ pé ẹ̀yin náà lẹ lè bá wa dá sọ̀rọ̀ yìí tí ó fi níyànjú. Kẹ́nìkan wá sáà pé no, ah, kóòtù la máa, a gbọ́dọ̀ lọ kóòtù ni, a gbọ́dọ̀, ẹ gbọ́dọ̀ sẹ́wọ̀n ní kíní kankan. Ẹni yẹn gangan òun ni ò fẹ́ kó tán. Ẹ jẹ́ n tó wá fún yín lápèjúwe mi. Nígbà tí Sheikh Imam Abdulhakeem Al-Kutubi, tí wọ́n fi ọ̀rọ̀ kan ṣe àpèjúwe, tí gbogbo ọmọ Amẹ́ríkà bá gbẹ́ síta, ẹ kíní kankan, ẹ ó sì lè sọ̀rọ̀ sí bàbá ẹni ẹlẹ́ni sì ní wọn àbúyìn. Wọ́n sọ̀rọ̀ yẹn láti fi pe làákà yín wá kẹ́ lè bá àṣẹ́rí padà lórí àwọn ọ̀rọ̀ ṣàkàṣàkà tẹ́ ń sọ sáwọn sàábé, àwọn sàábé tẹ́ ẹ̀ jọ sínú ẹgbẹ́, tó jẹ́ pé àwọn àǹfààní táwọn bàbá bàbá yín tí wọ́n ń jẹ lónìí, àwọn sàábé tán ṣiṣẹ́ rẹ̀ rí. Tí àwọn sàábé ò bá ṣiṣẹ́, tí Islam ò bá tàn débi pé ó tàn dé Nàìjíríà, ó tàn dé Áfíríkà, ó tàn dọ́dọ̀ wa, táwa náà fi ń di pé à ń forí balẹ̀ fọlọ́, ibo làwọn àfáà yín fẹ́ ní dignity tí wọ́n ní, àbí dignity tí wọ́n ní, tán fi mọ̀ wọ́n sí àfáà, tán fi mọ̀ wọ́n sí Sheikh Maulana, bí wọ́n ti fẹ́ rí àwọn sàábé tán wá ṣiṣẹ́ wọn? Àwọn wá lo scenario, wọ́n wo instances, wọ́n fi wéra wọn pé nǹkan báyìí, kéèyàn wá sọ nǹkan báyìí yóò túmọ̀ sí èbù, kéèyàn wá sọ nǹkan báyìí, èèyàn ń sọ̀tàn ni. Ló bá di wàhálà. Ẹ ǹtẹ́ ẹ níhun ẹ ní àwọn nǹkan yẹn, àwọn náà ń kàlíhun táwọn bàbá wa fi lé ẹ lọ́wọ́, ká dájọ́ ẹ kíní ká sá sí kíní kankan. Sáwọn èèyàn lẹ́mìí ìdáríjì ni? Tó bá jẹ́ pé àwọn náà ń jáde pé Malam Yusuf ò lẹ́mìí ìdáríjì, ẹ̀yin ilẹ̀ bá lead by example. Ká wá rí i pé ó kì í gbà tí case Al-Imam Abdulhakeem Kutubi tó ṣẹlẹ̀, ká wá ní o ọmọ wa náà kú ni o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o, àfẹ́yí fọ́ létí ni èyí gbọ́ àgbàlagbà bẹ́ẹ̀ kẹ́ẹ̀tì ẹ̀ wá sọ bẹ́ẹ̀, ìsìn lẹ́nu yín lè gbọ́rọ̀. Yàtọ̀ sí ti police station zone 2 àti tàbújá tẹ́ gbìyànjú rẹ̀, àwọn oríṣiríṣi nǹkan mí ń bẹ tẹ́ gbìyànjú ńlẹ̀ẹ́lẹ̀ lábẹ́nù Tọ́lọ́run kàn fún yín ṣe, torí pé inna Allaha ma'a alladhina taqaw walladhina hum muhsinun. Ó ní Ọlọ́run dẹ̀ ti sọ pé nípa ti ṣètọ́n àtàwọn ẹ̀mẹ̀wà rẹ̀, torí ẹni tí ó bá máa ródán, ó ní ó bùkátà sí help, helping hand àwọn ṣètọ́n, àwọn ṣàyàtín, àwọn àlùjẹ̀nú. Àwọn tí ó bá wá ródán, wọ́n bùkátà sí àwọn helping hand àwọn àlùjẹ̀nú. Ọlọ́run dẹ̀ sọ pé inna ibadi laysa laka alayhim sultanun illa man ittaba'aka minal ghawin, pé àwọn ẹrúsìn mi ò táwọn jẹ́ olùjọ́sìn òdodo, tó ń jọ́sìn fọ́lọ́run lódodo, àwọn ibadi, my slaves, my true slaves, laysa laka alayhim sultan, ó ní ní kápá àti wọ́ àtàwọn ẹmẹ̀wà rẹ̀, ẹ̀ ní ní kápá lé wọn lórí, àfi àwọn tó jẹ́ pé wọ́n yà bàrà, wọ́n tẹ̀lé ìlànà wọ ṣètọ́n. Ibi tọ́kàn wa ti balẹ̀ nìyẹn, ló fi jẹ́ pé ẹ kàn máa gbìyànjú, ẹ máa gbìyànjú, gbogbo ó kàn máa já sí pàbó ni, torí pé kí ni? Ọlọ́run kún wa lọ́wọ́, torí ipá wa náà sì ṣàníyàn dáadáa sọ́dọ̀ Ọlọ́run ni. Ó nìyẹn. Àfa àlẹ́gbà, àṣírí ló wá délẹ̀ tó fọ́nká síbẹ̀ yìí o. Àṣírí ló wá fọ́nká sílẹ̀, àti àwọn audio ń bẹ tó yẹ pé yàtọ̀ sí tí captain sọ, audio àwọn members Risalatul Haq yẹn. Ẹ máa jáde kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ tiẹ̀ wá ní àyìn mọ̀ pé bó ṣe rí nù. Tẹ́ ẹ bá wá sọ pé ẹ mọ̀ pé bó ṣe rí nù, á wá sọ fún mi pé ibo lẹ fi àyà Kùránì tọ́lọ́run ti sọ pé bisimilahi rahman rahim, in ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qawman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Pé tọ́lọ́run sọ pé tí alágàbàgebè èèyàn kan bá gbé, yóò bá gbé alábàárì wá bá yín, ẹ fíní fíní rẹ̀ dáadáa, ẹ tọpinpin ẹ̀ dáadáa, ẹ make investigation kẹ́ ẹ tó act lé lórí, kẹ́ ẹ má bàa lè fi àìmọ̀ kan. An tusibu qawman bijahala, so that you might not out of ignorance afflict somebody. Fatusbihu ala dhalika nadimin, ala ma fa'altum nadimin, so that you ẹ ní wá ti pàṣẹ reaction tẹ react lórí tẹ gbọ́ sétí tẹ ṣe fínífíní rẹ̀ kẹ́ ẹ tó act yẹn, kẹ́ wá torí action yín yẹn kẹ́ wá máa jẹ̀ka àbámọ̀, tó sì jẹ́ pé kì í ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ lèèyàn lè ṣe sọ́ọ̀rì rẹ̀ mọ́. Mo fún yín lápèjúwe obìnrin tó jẹ́ pé ó ń bẹ ńlé ọkọ, káwọn èèyàn mẹ́rin kan káwá parọ́ sinimá, kán wá dúró gẹ́gẹ́ bí witnesses níwájú alkali, kán wá dájọ́ pé kán lọ sọ̀kò pa tán, wá pa tán, tí àṣírí bá wá padà tú, tó dodo fojú hàn, ṣé sorry ṣeé ṣe mọ́ látọ̀dọ̀ alkali? Àwọn èèyàn mẹ́rẹ̀ẹ̀rin, ṣé sorry ṣeé ṣe mọ́? The deed has been done. Ẹni ẹlẹ́ni ti jìyà ìmọ̀dí náà. Lọ́lọ́run fi ń tẹnu, lọ́lọ́run fi kìlọ̀ fún wa pé in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Bàbá oníbàbá tẹ ní ò lẹ́mìí ìdáríjì, ẹ mọjọ́ tán ti ń bà wọ́n lórúkọ jẹ́. Màlá Yusuf Adépọ̀jù tẹ ń rò pé bóyá ó rọ̀ wọ́n lọ́rùn láti máa gbé yàn lọ kóòtù, ẹ mọ̀ pé kóòtù gbígbé yàn lọ kóòtù, ọmọ ìyá tó kàn sí dọ̀ ọmọ ìyá rẹ̀ ló lè ròyìn ẹlòmíì. Ṣe bí àwọn àfa ìtàn pọ̀ lórí social media táwọn ajá fa ń jálàbí, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn máa láwọn má darí kan làwọn. Anybody tó bá ṣẹ̀wọ̀n báyìí, wọ́n dájọ́ ọwọ́ fún wọn, sa nǹkan sí kí. Ṣé àfáà sí Yusuf Adépọ̀jù sáwọn lè dájọ́ ọwọ́ ni pé ẹni yìí ti bà mí lórúkọ jẹ́, kankan wàá mú un lọ sí Kirikiri, kan wá ní ẹjọ́ ẹ bá mi ṣí géètì kan jù sí? No process kan ló máa tẹ̀lé, torí pé wọ́n ti ṣe musamaha fún ẹni yìí pẹ́ tipẹ́tipẹ́, ó ti pọ̀, but ẹni yìí ò fẹ́ dẹ́kun, kò fẹ́ jáwọ́, kò fẹ́ tú èékánná lẹ́yìn ọrùn wọn, ó sáfẹ́ rí i pé wọ́n wó náà ni. Ẹ wo tí eyín tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ: iyyakum wal hasad fa inna al hasada ya'kulu al hasanat kama ta'kulu an-naru al hatab. Ipe ẹ ṣọ́ra fún ìlara, torí pé ìlara yẹn tẹ́ ẹ rí wọn, ó máa ń jẹ láàdáa ni, ó máa ń jẹ sí olóore ni. Kò ní jẹ́ kéèyàn ráàyè rójú ráàyè fún àwọn iṣẹ́ ládàá téèyàn lè máa ṣe, téèyàn fi máa gba ládàá, ju pé bó o lẹni ó ṣe ṣubú ní tí ó wàá gbájúmọ́ nu, bó o lẹni ó ṣe ṣubú, bó o ni mo ṣe fẹ́ rẹ́yìn rẹ̀ lèyìn ó wàá máa mójútó bí ó ṣe wá máa jẹ sí olóore èèyàn tí ò ní jẹ́ kéèyàn ráàyè sí olóore mọ́ àwọn ìbádà tó yẹ kó pe ládàá wá fún yàn. Òun náà ní pé yóò wá máa jẹ́ débi pé kàmá ta'kulu naru al-hatab, gẹ́gẹ́ bí iná ṣe máa ń jẹ igi téèyàn bá ti bọ̀ nù, yóò máa jẹ lọ, tí yóò máa jẹ lọ, tí ó fi jẹ tán, tí ó fi jẹ parí. Ẹ ànábì ti wọ̀nù wa pé ibi ìlara ká jìnnà sí. Kùránì gan náà, wala tahasadu. Ẹ tọ́lọ́n tún fi ń parí ẹ̀ nínú verse mi pé wa kunu ibadallahi ikhwana, ẹ jẹ́ ọmọ ìyá kan náà ṣoṣo. Ojú ọ̀run sì ní ó tọ́ ẹyẹ fò láì farakanra wọn. Kò sẹ́ni tí ò ní jẹ̀mọ́. Kí wàá ló dé? Torí pé ẹnìkan tí wàá di pé ó ní jẹ̀mọ́, àwọn convert ẹ̀ ń pọ̀, kódà òun ni wọ́n pè lọ UK, Òun ní ń lọ Dubai. Ẹ tẹ́yìn ò bá wá lọ rí, ẹ sáà lọ Sẹ̀mẹ̀, ẹ sáà lọ Tógò rí. Ẹ bá bọ́lọ̀ ń ṣe inú rí tẹ, I mean, tẹ́jọ́ ní nínú rí, tẹ bá bọ́lọ̀ ń dúró déédéé, tí àníyàn yín sì mọ́, kí lẹ Ọlọ́run ò lè ṣe fún yín ju ẹni tẹ́ rò pé tiẹ̀ tó ti ga jù yín lọ? Díẹ̀ sí ní tiwọn. Kí lọ́lọ́run ò lè ṣe fún yín? Ẹ àfa àlẹ́gbà, àwa rí yín kẹ́ ẹ jáde, kẹ́ ẹ wá sọ̀rọ̀ lórí ntí ń bẹ́lẹ̀ àwọn audio yẹn, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin ṣe nǹkan báyìí, kéèyàn pàdé Ọlọ́run pẹ̀lú ojú rere. Mo wá fẹ́ fi ọ̀rọ̀ tọ́lọ́run sọ nínú Suratul A'raf nípa àwọn ashabu sabt, àwọn ashabu sabt, níbi tọ́lọ́run ti ń sọ pé bisimilahi rahman rahim, was'aluhum anil qaryati allati kanat hadiratal bahr idh ya'iduna fi sabt idh ta'tihim hitanuhum yawma sabtihim shurra'a wa yawma la yasbituna la ta'tihim kadhalika nabluhum bima kanu yafsukun. Tọ́lọ̀ ní kánà bí o máa bí wọ́n léèrè ń pa àwọn ìjọ kan tí wọ́n jẹ́ pé agbègbè omi ni wọ́n ń gbé, etí omi ni wọ́n ń gbé. Ashabal wasalum anil qaryati allati, àwọn ìlú tó jẹ́ pé etí omi ni wọ́n ń gbé. Idh ya'iduna fi sabt idh ta'tihim hitanuhum. Ó ní nǹkan kan tán ṣe tọ́lọ́n wá fẹ́ fi èyí fi ṣe ìbtìlá fún wọn, tọ́lọ́n fẹ́ fi ṣe test fún wọn nínú àìgbọràn kan tán wù. Ọlọ́run wá ní òkè o, ìjọ ìsinmi yín o tó jẹ́jọ́ Saturday o, ẹ má máa lọ pẹja mọ́. Other days, ẹni freedom láti lọ pẹja. Ọlọ́run fún wọn ní curfew níjọ́ Saturday yẹn nìkan pé ká má máa jáde lọ pẹja. Wọ́n lè ṣe other things wọn, but ìdí odò yẹn ká má lọ bẹ̀. Wọ́n wá notice pé ìjọ ọjọ́ yẹn gangan, gẹ́gẹ́ bí tọ́lọ̀ gan sọ pé wa yawma sabtihim tihim hitanuhum, àwọn ẹja wọn, wọ́n ó máa surface lórí omi ṣùrọ́à, tí wọ́n pọ̀ bí ìgbà pé wọ́n wá sinmi, wọ́n wá gbafẹ́. Wa yawma la yasbituna, ẹjọ́ tí ò bá wá jẹ́jọ́ curfew, tí ò jẹ́jọ́ Saturday yẹn tọ́lọ̀ ní ká má lọ pẹja wọn, la ta'tihim, wọn ní rí kan pọ̀ bẹ́ẹ̀, wọ́n ṣe wàhálà kan tó rí kan pa ni. Kadhalika, Ọlọ́run wá ní ìdí tá a fi ṣe bẹ́ẹ̀ ni pé kadhalika nabluhum, a fi ṣe test fún wọn ni, bima kanu yafsukun, lórí ìwà ìbàjẹ́ tí wọ́n ti wù ní. Ẹ wá wo tọ́lọ̀ ń sọ sí wa. Mo fẹ́ link story yìí mọ́ tí ń ṣẹlẹ̀ yìí ni, generally ní tí ń ṣẹlẹ̀ lásìkò wa yìí. Ọlọ́run wá tẹ̀síwájú nínú àyà náà pé wa idh qalat ummatun minhum lima ta'idhuna qawman Allahu muhlikuhum aw mu'adhibuhum 'adhaban shadida. Àwọn yóò wá máa reply pé qalu ma'dhiratan ila rabbikum wa la'allahum yattaqun. Pé àwọn ẹ ti mọ̀ pé àwọn yẹn ti pé bíi mẹ́ta báyìí. Àwọn tọ́lọ́run fi òfin ilẹ̀ fún wọn generally pé ẹ má lọ di odò yìí. Kí wàá ní àwọn ọmọ wa ń ṣe? Wọ́n wàá lọ, wọ́n ti notice pé jọ Saturday, ìjọ ìsinmi wọn, òǹlẹ̀jà yẹn máa ń pọ̀ jù. Wọ́n wàá lọ dẹ àwọn wọn sínú odò níbi ìrọ̀lẹ́ Friday. Wọ́n wàá ní lọ́njọ́ Saturday, tó bá di àárọ̀ Sunday, wọ́n wàá lọ kó àwọn yẹn tó ti kó ọ̀pọ̀lọpọ̀ ẹja, wọ́n wàá kó lọ. Wọ́n á fẹ́ máa lo trick àti wàyó fọ́lọ̀. So bá wọ́n ṣe wá ṣe, àwọn kan default bẹ́ẹ̀ tí wọ́n lọ ṣe màdàrú yẹn. Àwọn kan tán sì ń ṣe ẹ̀, wọ́n wá ń sọ fún wọn pé lima ta'iduna qawman illah. Wọ́n sọ fáwọn àwọn kan, wọ́n lọ ń kìlọ̀ fún wọn pé ah, intense yóò dà, ó kò parun ni, Ọlọ́run fòfin ilẹ̀ ń rúfin rẹ̀, ah, ẹ lè mórí bọ̀ nbẹ́, ẹ lè ẹ kábàámọ̀ kínní kankan. So àwọn tí ń advice àwọn tí lọ tán lọ rúfin yìí, àwọn kan tó wá ń sọ fáwọn náà pé lima ta'iduna qawman illahu muhlikuhum aw mu'adhibuhum 'adhaban shadida. Kí ló dé tẹ̀ ń sí wáàsí fáwọn tó jẹ́ pé Ọlọ́run ti already kádàrá pé wọ́n parun ni? Aw mu'adhibuhum 'adhaban shadida, aw mu'adhibuhum 'adhaban shadida, aw kàtó jẹ́ pé Ọlọ́run ti wulẹ̀ kádàrá pé wọ́n jìyà ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ, ìyà tí wọ́n lè withstand. Àwọn náà wàá máa reply pé ah, àwa náà kàn sí wáàsí fún wọn, ma'adhiratan ila rabbikum, a fẹ́ fi fọ́ra wa mọ́ níwájú Ọlọ́run ni, kọ́lọ́run náà lè bí àwa witness pé a sọ fún wọn wí títí tí o, a wí fún wọn, wí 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 fún wọn, wọn gbọ́. Wa la'allahum, nǹkan méjì ni wọ́n gbà lérò. Àwọn fẹ́ fi fọ́ra wọn mọ́, kọ́lọ́run lè bá bí a witness wọn pa àwọn sọ àwọn òsì lọ nínú ìbàjẹ́, ọwọ́ àwọn mọ́. Wa la'allahum yattaqun, ó ṣeé ṣe kó jẹ́ pé kán gbọ́ ọ̀rọ̀ sí tí kán gbọ́ wá sí, kán sẹ́rí padà, kán túbà. Subhanallah, ṣe bí ń ṣẹlẹ̀ practically lórí social media. Ẹ̀yin kan lẹ́ ń ṣe jálàbí tá à ń kíyìn lọ pé à ń kẹ́tẹ́ ń ṣe yìí. Ọlọ́run tó sọ pé walaqad alimu laman ishtarahu ma lahu fil akhirati min khalaq wala bi'sa ma sharaw bihi anfusahum law kanu ya'lamun.
Ipe kò sẹ́ni kankan bẹ tí ń ṣe jálàbí tí ò ní àlákọ̀ pẹ̀lú àlìjẹ̀nu ni, tí ò ní association pẹ̀lú àlìjẹ̀nu, tí ò ní relationship pẹ̀lú àlìjẹ̀nu tí ó máa bá a jíṣẹ́. Ṣé kò sí ni? Ṣé ó possible kéèyàn máa ṣe jálàbí the real? Àṣọ àwọn tí ń gbájú tó ń gbà àwọn èèyàn lójú, tó jẹ́ pé ò sí nǹkan kan tán ni wọ́n kàn kó jàǹkáríwọ̀ kalẹ̀ ni wọ́n á fi ń scam àwọn èèyàn. Àṣọ ọ̀yún àwọn tí ń ṣe jálàbí to the core. Ọlọ́run wá sọ fún wa nínú Kùránì pé wàlàkọ́dẹ̀ alimu lamani ishtarahu, ẹnikẹ́ni tó bá buy magic, tó buy sihir, tó ní association pẹ̀lú àwọn àlùjẹ̀nù. Ṣé tinú Suratul Jinn ká máa sọ ni? Gbẹ́nikẹ́ni tó bá fọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àlùjẹ̀nù, ìtọ́lọ́run sọ ń pa wọn sẹ́yìn ní ká máa wí ni. Ọlọ́run wá ní walaqad alimu, wọ́n ti mọ̀ àmọ̀dájú, wọ́n ti sọ fún wọn táwọn àwọn màláìkà tọ́lọ́run rán láti wá ṣe test yẹn, fitina yẹn fún wọn. Innama nahnu fitnatun fala takfur. Wọ́n ti wá sọ fún wọn, ti jóyè wọn pé ẹnikẹ́ni tó bá tọwọ́ bọ̀ nǹkan yóò, tó bá ní nǹkan ṣe pẹ̀lú àlùjẹ̀nu, ma lahu fil akhirati min khalaq, kò ní nípìn lọ́jọ́ gbèǹde tọ́lọ́run bá ń pín àlùjẹ̀nà fáwọn èèyàn, tí ń allocate àlùjẹ̀nà fáwọn èèyàn, kò ní nípìn. Ìtumọ̀ rẹ̀ ní pé inú náà ni ó lọ. Wala bi'sa ma sharaw bihi anfusahum, the worst of transaction, the worst of business, ó ní kéèyàn lọ tọwọ́ bọrú nǹkan yẹn, kéèyàn lọ máa buy magic, kéèyàn lọ máa associate pẹ̀lú àwọn àlùjànnú. Law kanu ya'lamu, if only they would know, tó bá jẹ́ pé wọ́n mọ̀ ni. Àwa láwa máa sọ fún yín pé ẹ dẹ́kun nǹkan yìí, nǹkan yóò dà, ẹ má ṣe nǹkan yìí mọ̀, nǹkan yóò dà. Ibo lẹ ti rẹ́rìí? Ànábì ò ṣe rí. Ẹ tún máa àwọn kan tó ń parọ́ mọ́ ànábì pé ànábì gan ló kọ́kọ́ ṣe yára bí àwọn kan lọ kẹ̀kẹ́ ta ẹnìkan, ẹ̀yà kékeré ló ta ẹnìkan, ejò ló sá ẹnìkan ni wọ́n wá kafáàtì àwọn agbẹ̀rán wá kíní kan, wọ́n sàn wá ọ̀nà látà ti fi wá space fún jálàbí. A wàá máa sọ fún yín, àwọn kó wa máa ní à ẹ ismọ̀ síra yín ní wàhálà, àwọn people yóò ní gbọ́. Ẹ rí ilé tí wọ́n kó jọ, mọ́tò tí wọ́n rà, àwọn aṣọ ńláńlá tí wọ́n ń wọ̀, tí wọ́n kó sẹ́sì, ibi tí wọ́n ti ń rówó rẹ̀ ni abẹ́ ní nǹkan míì tẹ́ fẹ́ fún wọn ni. Ibi tá ti kó gbogbo àwọn nǹkan yìí jọ nù, kò ní easy fún wọn láti fi ilẹ̀. Àwọn èèyàn tó ń sìn sí ẹ̀ láti sọ pé ẹ mọ̀ ṣe wàhálà, wọn ní gbọ́. Àwọn kan wà ní kí ló kàn yín, kí ló kàn yín, àwọn alágàbàgebè yẹn ti dénú, àwọn alákatakítí ń nu, àwọn alùfìtínà kíní kankan. Ṣe rí i pé ṣé kò máa jọra wọn pẹ̀lú ntọ́lọ́run sọ pa àwọn nínú Suratul A'raf nípa àwọn ashabu sabt? Ẹ ṣé kò máa jọra wọn? Bá a ṣe rí náà nù. Ẹ̀yin kan lẹ̀ ń ṣàbùsí, ẹ̀yin kan lẹ̀ ń ṣàbúrú. Wọ́n máa lo páàtì yẹn, wọ́n máa gólóńgbò lóye, wọ́n tún jó ẹ̀dá Ọlọ́run, ó jù sínú ẹranko abẹ̀mí tó ti ní bọ́lọ̀ ṣe ní ká pa wọ́n through the lips of the Prophet sallallahu alayhi wa sallam. Wọ́n wá jù sínú agbada, ìyẹn wàá jẹ̀rora. Ìbólẹ̀ ti kọ́ anabi ó ní the kindest to animals. Ọlọ́run anabi gan tó ó gbà wá nímọ̀ ìyànjú pé be kind to animals. Èèyàn kan ló kind sí animal tó jẹ́ oníṣìnà, tó jẹ́ oníṣìnà, ó kind sí ẹranko ni o, ó kind sí ẹran tọ́lọ̀ ń dá ni o. Ọlọ́run sì torí rẹ̀ fi yááfe gbogbo àwọn nǹkan tó ṣe. Ẹ wá sọ fún mi, ẹ̀yin tẹ́ ẹ wá ń brutalize àwọn ẹran, àwọn yálà mùsùn ni o, yálà ajá ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn sọ́gà àti gbogbo ẹ̀, ẹ̀yin tẹ́ ń brutalize ẹ̀, ṣe bí torí pé èèyàn kan dá sí nǹkan abẹ̀mí, ajá, ó dá sí ajá tí ò gbẹ́ngbẹ́, lọ́lọ́run fi yáfe rẹ̀, lọ́lọ́run fi pàṣíṣe rẹ̀ tó fi grant ẹ̀ ní àlìjẹ́nà. Ẹ sọ fún mi, ẹni tó bá wá brutalize, bó ní ìbá ti rí fún ẹ, bó ní ìbá ti rí fún? Àwa aláwa máa sọ fún pé ń tẹ̀sẹ̀ yóò da. Àwọn kó máa ní ẹ fi wọ́n lẹ̀, wọ́n ní gbọ́. Àwọn kó máa ní kí ló kàn yín, kí ló kàn yín, ẹ wọ́n dénú àwọn alága takítí kíní kankan. Ó nu ìgbà tọ́lọ́run wá ṣèdájọ́ lórí àwọn ashabu sabt. Ẹ jẹ́ ń sọ tó ṣẹlẹ̀ fún yín. Ọlọ́run wá tẹ̀síwájú, Ọlọ́run ní falamma nasu ma dhukiru bi, nígbà tí wọ́n kọbi ara sí wáàsí táwọn èèyàn ń ṣe fún wọn pé à ń tẹ̀sí yìí kò parun ni, torí pé kí ni? Idha waqa'a al-qadar umiya al-basar, ẹni tọ́lọ́ bá ti kọ pé yóò jìyà sẹ́, ojú rẹ̀ ó di ni, kò ní àfi bí gbogbo ọ̀nà tí ó fi sórí ibú jìyà yẹn náà ni ó tọ̀. Falamma nasu ma dhukiru bi, nígbà tí wọ́n kọ́ bí ara sí àwọn àwáàsí tán ṣe fún wọn, mọ́wọ́ ìzọ̀ tí wọ́n ń ṣe fún wọn, Ọlọ́run wa ní anjayna alladhina yanhauna ani su, ṣe ra wọn tí wọ́n ń try àti dẹ́kun aburú, tí wọ́n ń try àti kọ́ṣọ́ wọn pé à ẹ́ ń tẹ̀sẹ̀ yóò dáa. Kí lọ́lọ́run sọ ń pa wọ́n ní kuntum khayru ummatin, kuntum khayra ummatin ukhrijat linnas.
Ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkar. Àwọn èèyàn orí munkar yẹn, wọ́n pe munkar yìí tí ìyá rẹ̀ bá máa dé, wattaqu fitna la tusibanna alladhina zalamu minkum khas. So wọ́n ti rí munkar pé kíní yóò dá, wọ́n wá fẹ́ gbìyànjú àti stop ẹ̀. So Ọlọ́run wá ní fa anjayna alladhina yanhauna 'anis su, alà wọn, alà àwọn tí wọ́n ń gbìyànjú àti dẹ́kun àbúrú yìí, tí wọ́n ń kọ́sùn àwọn tí wọ́n fẹ́ máa ṣèbàjẹ́ yìí, àwa yọ wọn, alà wọn kúrò nínú ìyà. Wa akhadna alladhina zalamu bi'adhabin ba'isin bima kanu yafsukun. Ọlọ́run ní àwa gbá wọn mú, aláwọn tó jẹ́ àwọn ọ̀daràn gangan, àwa gbá wọn mú pẹ̀lú irú ìjìyà kan, ìjìyà tó jẹ́ pé kò sí ìjọ nínú ìjọ tọ́lọ́run ti dá tí wọ́n jẹ́rú ìyà yẹn rí. Bima kanu yafsukun, torí ìwà ìbàjẹ́ tí wọ́n wù. Ọlọ́run sọ wọ́n di gẹ́gẹ́ bí ntọ́lọ́run sọ nínú Suratul Baqara níbi kan náà. Walaqad alimtumul ladhina i'tadaw minkum fi sabti wa qulna lahum kunu qiradatan khasi'in waja'alnaha nakala lima bayna yadayha wa man khalfaha wa mau'izatan lil muttaqin. Ọlọ́run ní tóun padà sọ wọ́n di ní pé òun sọ wọ́n di ọ̀bọ, àwọn ọ̀bọ tí wọ́n sì ń realize ilé, tí wọ́n sì ń recognize family wọn, tí wọ́n sì ń mọ̀nà ilé. Ntọ́lọ̀ ń ṣe fún wọn nù, tó fi jẹ́ pé ẹ̀tọ́ ni fún gbogbo mùsùlùmí tó bá rí aburú kó máa correct ẹ̀, torí dígbà tí yóò bá jẹ́, tí ìyá rẹ̀ ó bá dé, Ọlọ́run lè fọ̀ yín mọ́, Ọlọ́run lè yọ yín sẹ́gbẹ̀ẹ́ tẹ́ ẹ̀ fi ní bá ìyà lọ. Kọ́lọ́n kó tún gbogbo wa ṣe. Ó ló ṣẹlẹ̀ yìí o. Àfa àlẹ́gbà ìbá dà, ẹ sì ní opportunity yẹn. Captain nu, wọ́n rí ọ̀nà, wọ́n rin ọ̀nà tí ò pé wọn rí. At the end of the day, Ọlọ́run kọ́ wọn lọ́gbọ́n, àwọn náà wá rí i pé ah, àfi kéèyàn gbárùkù tọ́ Ọlọ́run, wọ́n wá túbá. Kọ́lọ̀ wá jẹ́ kó jẹ́ pé wọ́n ṣe ń láwọn túbá òun ní ti sincerity yẹn, kó jẹ́ bẹ́ẹ̀ náà ni. Àwọn tí wọ́n dẹ̀ fún wọn ní umra, káwọn náà kọ́lọ́run má fi ládàá yẹn dùn wọ́n, káwọn náà wá lọ, káwọn wá di àtúbí gan, kán tó kọ́lọ́run tó ṣe àlékún àforíjì fún wọn. Bó ṣe rí nìyẹn. Ìbádàkẹ́ dúró tòdodo, kò sẹ́ni tí ń dúró tòdodo tí ń kábàámọ̀, kò sẹ́ni tí ń dúró tòdodo tí ó ṣọ́ọ̀tì, kò sẹ́ni tí ń tẹ̀lé ìlànà Ọlọ́run tí ó padà kábàámọ̀. Ẹni tí bá ń sòdodo tó lóòótọ́, ó lè rí challenges ẹbọ, challenges yẹn Ọlọ́run tó fi ń dán ìmánì rẹ̀ wò pé àbó ń ṣe fún agenda kan ni, àbí ó kan sáà dúró ti Ọlọ́run náà ni. Ẹni tó bá dẹ̀ dúró tọ́ Ọlọ́run, Ọlọ́run máa tó. Wa man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuqhu min haythu la yahtasib. So bó ṣe rí nìyẹn, kọ́lọ́n kó tún wá sí. Wa sallallahu ala nabiyyil karim wa ala alihi wa sahbihi. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.